Hello, mo kí gbogbo wa ò níbikíbi tẹ́ bá wà, tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé òun ni mò ń jẹ́. Ǹjẹ́ ti gbọ́? Of course, ọ̀pọ̀lọpọ̀ ti gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ò tí ì gbọ́ wípé àwọn ará bí àwọn atiláwí òbẹ́gìjà wọlé onílé ògbẹ̀mí ẹni lójijì, oní ransom ọ̀ràn, àwọn kidnapper, àwọn Fúlàní herdsmen, òun náà ló lọ ní Ogun State ló ti ṣẹlẹ̀ yẹn o. Kódà pásítọ̀ RCCG yẹn, Redeem, tí wọ́n pa, wọ́n ṣe all night ní o. Kéèyàn kúrò nínú ilé, ibi tí ọ̀rọ̀ yìí tó máa end sí kò tí ì yéèyàn. À ń pè lówè ó ńlá ronú bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ ìran Yorùbá, ẹ̀ ń sùn, ẹ̀ ń hanrun, ẹ rò pé ṣeréṣeré ni. Ẹ tí kò tí ì yẹ kó ti speak language tá ẹ máa understand fún yín wípé èyí tí President Tinubu tí wọ́n ti di tó ti wà ń bẹ̀, tó jẹ́ pé òun ló ń rù, wọ́n máa gbógun wá ti ẹ̀yin Yorùbá, kì í ṣe ní kékeré. Wọ́n á kidnap skyrocketly ni. Ah, at any moment from now, mò ń sọ kẹ́ ẹ lè wà prepared ni o. Ẹ kàn déédéé gbọ́ pé wọ́n ya wọ school, bóyá institution ni o, bóyá primary ni o, bóyá secondary ni o, wọ́n á kó wọn. Ẹ ṣáà mọ̀ bó ṣe máa kó wọn ní north. Nǹkan tó ìgbà tí Buhari gan tó jára wọn tó wà ń bẹ̀ ṣe bẹ́ẹ̀ rí nǹkan tó ń ṣe bó Buhari ń bò wọ́n, kò jẹ́ kó fìyà jẹ wọ́n. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Buhari ti kúrò bẹ́ẹ̀. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin police, kọ́ má tẹ̀sán àgbààgbà, ẹ̀yin police, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ṣebí gbà tí Buhari wà ń bẹ̀ lẹ́lẹ́ káyà sókè, àyà yín já ẹ, torí àwọn náà wà ń bẹ̀ lọ́wọ́, ẹ lè sọ̀rọ̀, wọ́n á gbaṣẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Buhari mà ti kúrò. Brother yín, daddy yín, bàbá wa, òun ló wà ń bẹ̀ sí as a president, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ tún fẹ́? Excuse wo ló tún kù tẹ́yìn gómìnà tún fẹ́ múlẹ̀? Torí ẹ máa ń gbé excuses yẹn ti wà. Ṣéde wàá rí ibi tí òye èèyàn aráàlú sí? Ẹ kàn ń fi ayé yín ta fàlà ni, kò tí ì yé yín. Ó dìgbà tó bá kàn yín gangan gangan báyìí, ìgbà yẹn lẹ máa dìde sọ́rọ̀ ara yín. Kò sí gómìnà ilẹ̀ Yorùbá tí kò kí ń gba security vote, òbítíbitì mílíọ̀n tó fi máa protect yín. Ìgbà tí ọlọ́pàá ò bá lè arrest Fúlàní herdsmen, tó lè arrest bandit, tó lè arrest gbogbo wọn láìdá láìdá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló dé tí gómìnà ò lè arrange àwọn vigilante tó gbójú, àbí àwọn tó ti wà lẹ́tẹ̀lẹ̀ bí OPC báyìí, àwọn náà lè ṣe é? Ṣùgbọ́n ọ̀rọ̀ nípa negotiation ní ẹ ò ready. Gómìnà, Governor Abiodun of Ogun State, lójú ẹ̀mí yín, lójú ayé yín, kò sí ìròyìn gidi ire kan báyìí tó jáde láti Ogun State. Láti last year ni mo ti monitor yín, láti last year ni mo ti monitor yín, Governor Abiodun. A ò rí ìròyìn good news ẹyọ kan báyìí. Gbogbo Ogun State, wọn lọ́nà yín ò dá, wọn nígbà wọn náà wò. Ṣé tí èrè atrocity tó ń happen ní Ogun State yẹn, the way tí àwọn àgbàlagbà ọkùnrin tó ṣe máa ń bá àwọn ọmọ minor tó ń bá wọn sùn, bí kán bá ọmọ 3 months sùn, kán bá ọmọ 6 months sùn, àgbàlagbà 50, ó pọ̀ bàjẹ́ ní Ogun State. What is happening, Governor Abiodun? Tí iṣẹ́ yìí ẹ̀ bá rójútu ẹ̀, ẹ jẹ́ gbé kíní táwọn ilẹ̀ kẹjẹ́ káwọn tó ready ṣiṣẹ́ láti ṣiṣẹ́, kí àwọn èèyàn kúrò nínú ilé wọn jẹ́jẹ́lì. Ó ti lẹ́tìkẹ́ báyìí o. Kó o kúrò lé, kó ló fẹ́ gba àdúrà, ó fẹ́ lọ bọ́ lóhun ẹ̀ sọ̀rọ̀, ó fẹ́ kó gbogbo ogun tó ń lé ẹ, ogun ìdílé yìí, ogun ìdílé bàbá, ogun Nàìjíríà tí ò jẹ́ ríṣẹ́, tí ìyà ń jẹ yín gbogbo o, kó wá lọ bọ́ lọ́rùn sọ owó ọ̀nà wọn ìwọ́ kan òun kan, kó o má mọ̀ wípé bó o ṣe ń kúrò nínú ilé yẹn, ẹ̀ ò ń múra ẹ lọ sẹ́nu ikú ni. Ọ̀nà ìtítí ṣòro lọ Nàìjíríà. Ẹ̀yin Kristẹni, ẹ wà careful. Ẹni a bá pa, tí Fúlàní herdsmen bá pa, àpagbé ni. Kò sí nǹkan tí CAN máa ṣe, kò sí nǹkan tí CAN máa ṣe, kò sí nǹkan tí any religion leaders, especially Christian, Mùsùlùmí náà lè ṣe kán dìde fáwọn èèyàn wọn, ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ Kristẹni, wọ́n máa ń kú ẹnu ni. A ní religion leaders lẹ́yìn. The only way tó ti ibi tí àwọn religion, Christian religion leaders wa tó ti function kò ju ibi tó ti máa sọ, tó ti máa fi auditorium tá a fi máa tákà, àbí private jets. Daddy, mummy, mummy, Daddy G.O, Mummy G.O, daddy ló ń bọ̀, mummy ló ń bọ̀, anniversary all night, wọ́n kọ́ máa pledge. Ibi tí wọ́n wà nìyẹn. Tó bá ti kọjá ìyẹn, they are taking from you, they are not giving you anything. Ṣáwọn ni Ọlọ́run tó lọ ń gbàdúrà fún ni? Mo bí yín torí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò padà yé yín. Tẹ́ ẹ bá lọ sí ṣọ́ọ̀ṣì, ṣé pásítọ̀ ẹ, Daddy G.O àti Mummy G.O ẹ, ṣáwọn ni Ọlọ́run ẹ? Are they the God tó máa receive prayer, tó máa answer ẹ? Hell no. Pásítọ̀ àti Daddy G.O, Mummy G.O tó lọ ń bá ń bẹ̀ wà láyà, wọn gan kúnlẹ̀ lórí ẹsẹ̀ méjì, wọ́n ń ké pe Ọlọ́run ni kó o lè mọ̀. Tó bá ti wá dogun ní pé tó o bá ti lọ sí ṣọ́ọ̀ṣì báyìí, o kò guarantee fún ẹ pé o máa padà délé padà. Ẹ èmi òun fẹ́ kí sọ̀kan tó máa ṣe ó kù sọ́wọ́ ẹ̀, ṣe bí wọ́n ló láyé ẹ̀ lọ́rọ̀ kan ṣá. Ní Ogun State, òun lẹ ti rí tí wọ́n ti lọ operate yẹn, àwọn atiláwí, àwọn kidnapper, nígbà tí wọ́n máa wọ ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n ṣe all night, wọ́n dẹ̀ pa wọ́n, wọ́n dẹ̀ pa pastor tó lead Redeem Church RCCG ní Ogun State. Wọ́n pa á ní all night. Wọ́n kó àwọn member méje, wọ́n kó dání lọ. Ẹ máa gbọ́, ẹ wá gbọ́ ọ.
Tí ṣọ́ọ̀ṣì yìí gangan, ṣọ́ọ̀ṣì Redeem yìí, ibi tí àwọn tó ṣiṣẹ́ burúkú, ibi tí wọ́n ti wá ṣiṣẹ́ wọn lélẹ̀ nílùú Ọbáfẹ́mi Owódé Local Government ní Ogun State, ibi tí wọ́n ti wá ṣiṣẹ́ lélẹ̀. Àwọn chairman ló sọ̀rọ̀ yẹn wípé àwọn fẹ́ kí Àgbẹ̀kọ̀yà kó bá wọn kọ ìyá yẹn. Kí lẹ́ mọ̀? Ibi tí wọ́n pa pásọ̀ yẹn sí ni apá ìjẹ pásọ̀ yẹn lélẹ̀. Ẹ̀yin gan wọlé clean kínní, ibi tí wọ́n pààyàn sí lélẹ̀.
Ibẹ̀ ni ọ̀run wọn wà. Pásítọ̀ Olúwakẹ́mi tó pa wọ́n sí.
Kábíyèsí Elédùmarè.
Gbogbo block wọn ṣe.
Ṣé tí ń gbọ́? Ṣé tí ń gbọ́? Wọ́n waste ẹ̀mí pásítọ̀ dànù títí dìsín. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé bàbá Daddy G.O sir, Daddy G.O, àti ìgbọ́ nǹkan ẹyọ kan báyìí lẹ́nu wọn láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ títí dìsín? Mo wá gbogbo, mo tú orí social media, tú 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 tú, kò sí ibi tá a ti gbọ́ tí Daddy G.O Adébóyè tí wọ́n ti fi statement síta wípé wọ́n feel so sad fún situation yẹn. Daddy G.O, why now? Daddy G.O, Daddy Adébóyè, kí ló dé? So tẹ́ bá issue statement síta, tẹ́ ẹ show kan, tẹ́ pay condolence visit, kẹ́tẹ̀ wá gbé àwọn èèyàn dìde, ìyẹn ò ní pé kán má lè gbé òyìn jáde ipe feel sad fún situation tó ṣẹlẹ̀. Ìkan lára àwọn pásítọ̀ yín tẹ́ ẹ ordain, tó sì ń ṣe iṣẹ́ tí ẹ ní pé kán ṣe, tí Ọlọ́run rán wọn, ẹ yo, wọ́n wá waste ẹ̀mí ẹ̀ sí ibi tó ti ń ṣiṣẹ́ yẹn nínú ṣọ́ọ̀ṣì. Ẹ ti ẹ̀ dúró náà, kí ni mò ń sọ? Ọ̀rọ̀ yìí máa ó mà ti yíwọ́ gan. Ṣebí last year yìí náà ni wọ́n lọ pààyàn ni, àbí kò ṣe last year náà pààyàn lọ́wọ́ ni? Ṣe last year ni àbí last 2 years? Títí dè ní wọn ò kò mà sí justice. Àwọn tí wọ́n pa àpagbé, ṣọ́ọ̀ṣì ti open, wọ́n tún ti ń gbowó ọrẹ, wọ́n ti ń ṣe normally. Eléyìí náà tún ti ṣẹlẹ̀ báyìí sìn. Àwa wí tán, ẹlẹ́yìn wá Àgbẹ̀kọ̀yà. Ẹ jọ̀ọ́, ṣé Àgbẹ̀kọ̀yà yẹn, governor Ogun State, Governor Abiodun, ṣe bẹ́ẹ̀ ń gbowó security vote? Ṣé lára owó security vote yẹn, ẹ máa ṣí ẹ̀ fún àwọn Àgbẹ̀kọ̀yà bẹ́ẹ̀ tẹ́ ṣe wá nídìí Àgbẹ̀kọ̀yà sí èyí tó yẹ ká ẹ pé gómìnà yín, àbí gómìnà yín kọ́? Bó ti ń rí gan-an lẹ ti rí òun. Ní ìgbà tí àwọn Yorùbá Nation, táwọn brothers wa, àwọn sisters wa, tí wọ́n make ẹ̀bẹ̀ ni wípé nǹkan wọn bí ẹni páwọn ló ń ṣẹlẹ̀ sí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọnú igbó káàkiri. Mo mọ iye àwọn vigilante tó raise ní Ogun State tí wọ́n fi ń attack àwọn Fúlàní yẹn káàkiri nígbà tá a gbọ́ ti yé wa títí dè ní. Ṣebí ẹ sọ ìgbà tí ẹ sọ wípé irọ́ là ń pa ẹ, àwọn irọ́ là ń pa, àwa gangan là ń create kidnapping, ẹ kò séyàn kankan tó kidnap.
Ṣe bóun ló di nǹkan táwa táwa l'abroad tá à ń send owó, ta fi ń support àwọn brothers ẹ̀, kó má lè rẹ̀ wọ́n, kó má lè give up, kó lè fún yín ní protection gbà tí àwọn gómìnà tó ń gbowó láti protect aráàlú, tó ń náwó jẹ, tó divert owó yín sí nǹkan míì, tó ń yìn yín nù, tó bá lè pa yín, iye tó bá lè pa lára yín kó pa ẹni bá pa àpagbé, kò sí justice. Buhari ti kúrò ńbẹ̀. Any bandit tẹ́ bá mú, any Fúlàní herdsmen ẹ, ṣé kò tún Tinubu ló tún wà ńbẹ̀ sìn? So Tinubu, àwọn náà wọn ò tún nígbà kí wọ́n fún wọn ní justice. That is by the way. Ẹ sì já gbé yẹn tì náà torí kò tí ọ̀n tí pọ̀ ṣù 3 bẹ́ẹ̀. Kí la wá sọ lọ? Àwa wí tán, ẹ wá lẹ nídìí Àgbẹ̀kọ̀yà. Ṣé security vote tí Governor Abiodun gbà lọ́wọ́ ìjọba tó ń fún wọn every month, ṣé wọ́n ṣí Àgbẹ̀kọ̀yà? Mò ń bi yín ni tẹ́ ń wá Àgbẹ̀kọ̀yà kó wá kọ̀yà fún yín. A ó kọ̀yà ni, kò ń ṣàgbẹ̀kọ̀yà nìkan ló máa kọ̀yà fún yín. A ó kọ̀yà ni, a ó kọ̀yà ló ń bọ̀ wá kọ̀yà fún yín. Àwa wí tán, ẹ wá sọ pé kínní, ẹ wá gbọ́ nǹkan táwọn CAN tí wọ́n sọ ọ́. Wọ́n ní CAN mourns as kidnapper kill RCCG pastor, seven church goers rescued. The Christian Association of Nigeria in Ogun State, ìyẹn CAN, on Sunday expressed sadness over the killing of a pastor, Kayode Oluwakemi, by kidnappers who abducted seven worshippers, all of whom had been rescued in the state. Ẹyọ tí ẹ bá ti wá rescue wọn yẹn, ó ti wá mí wípé kò ní ṣẹlẹ̀ mọ́, torí ẹ̀ kọ rescue, rescue, rescued. Èyí tí pásítọ̀ tí wọ́n wá pa, Pásítọ̀ Olúkẹ́mi tó wá pa síbẹ̀ yẹn, ẹ̀ẹ́rẹ́ mi ẹ̀ rescued. Brady Adébóyè, ẹ̀yin ilẹ̀ ẹ̀ẹ́dì RCCG, ẹ̀ bọ́ síta kẹ́ sọ statement pé fi sorry ipe ń pa ìkan lára àwọn workers yín, lára àwọn pastors yín. Ìgbà tẹ́yìn tẹ́ ní ṣọ́ọ̀ṣì tẹ́ kó àwọn pastors abẹ́ tí wọ́n wà ní under yín, tí nǹkan burúkú àjálù báyìí bá ṣẹlẹ̀, tí ẹ ò lè bọ́ síta láti speak for them, then what are we talking about? What are we talking about? Yorùbá, mò ń pe àkíyèsí yín sí, ẹ jẹ́ tètè dìde. Ẹ má fi dá àwọn gómìnà. Kò sí gómìnà kankan tó rí ti yín rò. Ẹ tí mọ̀ pé Nigeria politician, Nigeria government and every one of them tó jọ ṣiṣẹ́ papọ̀, wọ́n ti yin ẹ̀yin masses nù. Ayé yín ò kàn wọ́n, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú life yín, àyàfi tẹ́ bá ti tí nǹkan kan bá ṣẹlẹ̀ tó máa affect àwọn, ìgbà yẹn náà máa mọ̀ yín. Ìgbà tó bá ti nídìí yín fún nǹkan kan tó mọ̀ pé ó máa wà useful fáwọn, ìgbà yẹn wọ́n sì ti mọ̀. Tó bá ti fún yín 1,000, 5,000, ₦100, nǹkan kan, wọ́n mọ yín mú. Tó bá dẹ̀ ti lò yín tán, wọ́n tún pa yín tì torí ẹ̀ wúlò ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ wá ẹ̀yin gan, wọ́n ti rí yín wípé ìgbésí ayé ìyà òun gan lẹ fẹ́. Wọ́n wá fi ọ̀pọ̀pọ̀ rìpọ̀ ìyà wọ́n fi ń nù yín. Ẹ wá bá mi dúró, ẹ bá mi béèrè lọ́wọ́ ara yín, ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá tẹ́ wà ní Nàìjíríà. Bá mi kọ síbi comment section tó bá rí fídíò yìí. Jọ̀ọ́, dárúkọ nǹkan ẹyọ kan tó ń gain nínú Nigeria government, nínú one Nigeria government ẹ. Ṣé omi nínú one Nigeria government fún yín lọ́fẹ̀ẹ́ ni? Ṣé iná ni one Nigeria government fún yín ni regularly? Ṣojú ọ̀nà yín ló dáa tó bẹ́ẹ̀ tí Nigeria government consider yín? Iṣẹ́ ńkọ́? Ǹjẹ́ Nigeria government create more job? Kò sí orílẹ̀-èdè tó wà láyé, government máa ń create more job. Wọ́n á make gbogbo àwọn amenities, àwọn gbogbo àwọn nǹkan tó bá yẹ kí ó wà intact táwọn èèyàn tó fi máa rọrùn fún wọn láti create more job ìyẹn from the private sector, wọn government á provide, wọ́n á make wọn available. Ìgbà yẹn ni àwọn private sector wọ́n lè bẹ̀rẹ̀ sí ní gbòòrò sí. Ṣé government ṣe anything tó lè ẹ̀kọ́ private sector gangan tó tún wá ṣe ganan? Ìgbà tó bá gbìyànjú tó bá rí tó wàá rọra gbé jùlẹ̀. Kò dẹ̀ sí nǹkan tó máa dé bá any citizen Nàìjíríà tí government mọ̀ bóyá ẹ̀ ṣẹ́yìn tán tí ẹ̀ mọ̀ population yín náà fẹ́ mọ̀ bóyá nǹkan ṣe é. Ṣé ìwọ tí wọ́n Nàìjíríà government tí ò kí ẹ̀ nípa iye tí population masses wọn jẹ́, citizens wọn tó wà bá lé back home tó jẹ́ òun náà máa mọ̀ wípé bóyá ẹ̀ ń kú lógúnlógún àbẹ́ ẹ̀ ń kú lọ́gbọ̀nlọ́gbọ̀n àbí nǹkan kan. Tó bá láwọn fẹ́ provide nǹkan kan, wọ́n fẹ́ produce nǹkan kan, ǹjẹ́ wọ́n mọ iye, wọ́n mọ population yín in number tó fi fẹ́ create nǹkan kan sílẹ̀? No, they don't care. Wọn ò care. Gbogbo wọn náà dẹ̀ máa ń sá wá sí abroad bí. Ṣé o fẹ́ sọ wípé abroad ń sìn wọn ò mọ population àwọn citizen wọn? Ọ̀ọ̀, nílùú tẹ̀mí gbé, iye Èèyàn tó ń wọ inú ilé, foreigners tó ń wọ, sorry, iye foreigners tó ń wọ country yìí ní day, time, everything from different different country, gbogbo ẹ̀ ló wà. Tètè wò ó, data yẹn wọn miss ẹyọ kan. Kì í ṣe ní country tí mo wà, gbogbo àwọn ìlú kẹ́sà sọ pé diaspora in general, torí o mọ reason why wọ́n kí ẹ̀ nípa citizen wọn. Wọ́n ti kó wọn lọ lógùn State. Ìwọ tó bá jọmọ Ògùn State, tó o bá mọ̀ wọn ara ẹ, o jẹ́ má ṣorí lègbèlègbè, kó o fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Tí ṣọ́ọ̀ṣì ò bá ṣe lọ, jẹ́ jókòó lẹ́kọ̀ọ́, máa gbàdúrà, hallelujah, àmín, hallelujah, àmín. Ìyẹn nìkan l'advice tí mo lè fún ẹ, torí tó bá pa ẹni tí Fúlàní herdsman bá pa, àpagbé ni. Kò sẹ́ni máa mú wọn, kò sẹ́ni máa yẹ̀ wọ́n lọ́wọ́ wò, kò sí compensation, kò sí ẹni tí ó kàn kú dànù ṣá, ó kàn kú dànù ṣá. Ìgbà tí Governor Abiodun of Ogun State tó padà fẹ́ ṣe second time, ṣebí gbogbo yín náà lẹ bọ́ síta tẹ́ ń campaign fún ẹ. Ẹ máa rán, ẹ máa rán, torí àwọn ọ̀nà gbogbo yín Yorùbá Nation á gbìyànjú àwọn ọ̀nà yín. Ẹ má dìbò, ẹ má dìbò, ẹ yarí mọ́ wọn lọ́wọ́. Ìgbà tẹ́ ẹ bá ti bọ́ síta kẹ́ ẹ lọ dìbò, ẹ jẹ́ lọ mú ìyàwó àtọmọ. Ṣé ẹ rí kẹ́ má bọ́ síta láti dìbò yẹn lásán, bàbá la powerful message ni. Kẹ́ wá wo gbogbo bí kinní yẹn ṣe máa skyrocket káàkiri orílẹ̀-èdè àgbáláyé. Kò síbi country tó wà láyé tí wọn ò ní gbé wípé àsìkò ìdìbò ní Nàìjíríà o, àwọn Nàìjíríà citizen ń fi ẹ̀hónú hàn. Wọ́n rí wípé government is useless. Ìgbà ìdìbò náà máa ń rántí yín. Ẹ̀yin náà, àsìkò tẹ́ ẹ mọ̀ ní tó bá ti padà síbẹ̀ wẹ́ ò ní agbára kankan mọ́. Ẹ̀yin náà ẹ tilẹ̀kùn mọ́rí, ká ẹ má tẹ̀ jáde débi tán máa réyàn ń gbòòrò kan wá mọ̀. Powerful message lẹ send sí wọn. Irọ́ Yorùbá, kíá wọ́n ti wà Àǹkárá, kíá wọ́n ti mú gèlè, orin ti yá, ó ti di gbùgúdú gbùgúdú gbùgúdú. Ẹ mọ irú nǹkan tó fojú Fúnkẹ́ Akíndélé rí. Àwọn ẹni ẹ̀sìn aláàárù yín jẹ búrẹ́dì, awọ orí yín lẹ́ ń jẹ tẹ́ ẹ mọ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí yàtà ẹ tí ìyàtà. Ẹ farabalẹ̀, alẹ̀ pẹ̀pẹ̀, ẹ farabalẹ̀, ẹ bí kàmí dáhùn jàre. Ẹ fẹ́ la ebi á pa ẹlòmíì, wàá rí ewé nínú igbó, wàá máa rún jẹ, wàá máa rún jẹ, wàá máa rún jẹ. Ìgbà tó bá rọ omi mu, rọ omi mu, tí inú ẹ ń pò papọ̀, ọ̀hó ìrí gàrí máa ṣọpẹ́. Situation tí Nàìjíríà ń lọ sìn, ẹ ṣe báyìí, ṣe bẹ́yìn lẹ pè fún, ẹ̀yin lẹ pè ṣoṣo, ẹ fẹ́ rí ṣoṣo báyìí. Yorùbá Nation will still remain o. Àgbà gidigba gidi gbogbogbò gbagbagbagbagbà. Bẹ́ẹ̀ ni a ní ẹ má dìbò, ẹ lẹ́ẹ̀ máa dìbò, ẹ sì ti dìbò, ẹ máa forí rọ àbọ̀ ìdìbò tí Abíọ́dún tẹ́ ẹ fún ní second time. Òun lẹ ti ń rí yẹn. Àti àwọn political leaders ní o, àti religion leaders ní o, àti everything everything. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ní kíni, ní kíni, kò sí èèyàn kankan tó wà useful. Bird of the same feather flocks together ni wọ́n. Tí ó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yin religion leaders, ẹ wo Ìlọrin, àwọn mùsùlùmí wọ́n halẹ̀ mọ́ sister yín bẹ́ẹ̀. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin traditionalist, wọ́n ní Ìlọrin o, nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé kán tó gbé ẹ̀sìn mùsùlùmí wá àti Kìrìsìtẹ́nì, ìṣẹ̀ṣe yẹn là ń kọ́kọ́ ṣe, tá a sì tó ń tá à ń bí happy, tí ò sógun, tí ò sọ́tẹ̀. Kùránì ò sì sọ wípé kí ẹlẹ́sìn mùsùlùmí kó lọ máa tako ẹlẹ́sìn mìíràn. Ẹ jẹ́ kó ní kálukú ṣe ẹ̀sìn ẹ̀ ní rọ̀rùn náà wí. Ẹ wá fẹ́ sọ Ìlọrin di Muslim country, Muslim practicing kìíní nìkan. Ìlọrin ò ṣe Mẹ́kà, kò ṣe Saudi o. Nílẹ̀ Yorùbá ní ìríró eléyìí. Ẹ̀yin oní traditionalist, gbogbo yín wá dákẹ́ mímímí, ẹ ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n nítorí ó ti jẹ́ Ìlọrin, ẹ̀rù wọn bà yín. Tó bá jẹ́ Ilé Ifẹ̀ báyìí, oko gbọ́n lórí rẹ̀ o, gbọ́n oko, oko gbọ́n Ọ̀ní palace o, gbọ́n oko, oko gbọ́n Ọ̀ní palace o, gbọ́n oko, oko gbọ́n nílé Ifẹ̀ o, gbọ́n oko, oko gbọ́n. Ẹ̀rù ń bẹ̀yẹn ẹ̀yin traditionalist, torí ó jẹ́ Ìlọrin. Ẹ̀ ọ̀bá àwọn Fúlàní, Haúsá, àwọn ọkọ ìyá yín pọ̀ mẹ́. Ẹ lè ta bíọ́bíọ́, ẹ rọra dá ìyá ọlọ́ṣun fi ẹ yẹra fi ìyá ọlọ́ṣun ti gbọ́ wọlé, wọ́n ti káwọ́lẹ̀. Wọ́n ní orò tán fẹ́ ṣe, àwọn náà ti agree, wọ́n padà ṣòro mọ́ wọ́n nítorí wọ́n threaten àwọn Fúlàní tó wà ní àwọn, kò ṣe Fúlàní, àwọn mùsùlùmí Yorùbá àti Haúsá Fúlàní tó wà nílọrin. Wọ́n threaten life àwọn, torí ẹ̀ àwọn ò ṣòro mọ́ o, kò sí Ọ̀ṣun festival mọ́.
Traditionalist náà kì í tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ sì mo challenge yín. Ṣe bẹ́ẹ̀ ẹ fẹ́ sọ pé ẹ̀gbọ́n ni ẹ̀gbọ́n náà ẹ̀bẹ̀ quiet. Gbogbo orílẹ̀-èdè ilẹ̀ ẹ̀ mo ní gbogbo orílẹ̀-èdè, gbogbo state ilẹ̀ Yorùbá tó kù pátápátá, ṣe bẹ́ẹ̀ gbọ́? Ẹ̀yin traditionalist káàkiri state tó kù, ǹjẹ́ bọ́ síta kẹ́ sọ̀rọ̀? Ẹ̀ sọ anything náà. Tó bá jẹ́ Ifẹ̀ ní báyìí, ẹ lọ bá àwọn mùsùlùmí yẹn níbi tán ti ń kírun, ẹ nà wọ́n bẹ́ẹ̀ ṣe nà wọ́n ní last time. Ẹ yẹ̀ wọ́n lọ́wọ́ wọ̀, ẹ challenge wọn pé báwo lẹ ṣe máa máa ṣe nǹkan nígbà táwa náà ṣe nǹkan toró jẹ́ Ilé Ifẹ̀. Nígbà tẹ́ ti rí Ilé Ifẹ̀ fín, àní ẹ lọ ṣe the same thing, ẹ ṣe the same thing nílọrin, ẹ lọ support ẹ̀yin ọlọ́ṣun, ẹ̀yin ará Òṣogbo, gbogbo yín pátá, ẹ̀yin onífá, ẹ̀yin ọlọ́pẹ̀lẹ̀, ẹ̀yin gbogbo everything, Yemọja, Olúodò, everything, everything, ẹ̀yin gbogbo ẹ̀. A ò rí kankan nu yín kẹ́kẹ́ parẹ́rẹ́ mọ́ everybody. Ẹ wá dákẹ́ bí olúndùbẹ́ ni pé ẹ gbọ́, ẹ ò lè rally round ìkan lára yín tí àwọn ẹlẹ́sìn mùsùlùmí halẹ̀ mọ́ ní orí ilẹ̀ bàbá ńlá bàbá tiẹ̀. Ẹ dá sí, ẹ dákẹ́, ẹ̀rù wọn bà yín. Ṣùgbọ́n ní another place ẹ lè ṣe. Ẹ̀yin Christendom, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin mùsùlùmí, ah tọ́ ẹ̀yin nù Ọlọ́run nù. Àfìgbà tẹ́ ṣàfẹ́ fi ìjẹ̀sìn, tẹ́ fẹ́ fi bayé jẹ́, tẹ́ fẹ́ fi bọ̀rún ṣe jẹ́, kò sí wàhálà, àjọṣojú gbogbo wa. Ẹ̀yin nu o, Ọlọ́run nu. Bàbá Adébóyè, èyí tẹ́ ṣe ó kù díẹ̀ káàtó. CAN Ogun State nìkan ni wọ́n ń sọ̀rọ̀. Ẹ̀yin gógó tẹ́ wá jẹ́ overall daddy general overseer of the RCCG, ẹ ò lè sọ anything kẹ́ condemn killing yẹn. Ṣé torí Tinubu wà ń bẹ̀ ni? Daddy mi jí o. Ṣé nítorí pé ọmọ yín ló wà ń bẹ̀? Ẹ́ ah, ó ga o. Bẹ́ẹ̀ ṣe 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 tí gbogbo ìgbà tó yẹ ká ẹ sọ̀rọ̀ during the campaign náà tẹ́ ẹ sọ̀rọ̀ rèé. Ẹni ẹ̀rí kankan Ọlọ́run tí ì fi hàn yín, Daddy G.O. Èèyàn tó máa become president. Here we are today. But Daddy G.O., sir, Daddy Adébóyè, I am very sure Ọlọ́run pẹ́ ti rí bí ẹ̀ bá ti ẹ̀ rí mọ́, sir. In real life, e don happen. E don ṣẹlẹ̀ emeleme. Àwọn Ọlọ́run àbẹ̀. Ọlọ́run arẹ́jọ́rò. Ẹjọ́ bẹ lọ́rùn àròdàkẹ́. Ẹjọ́ bẹ lọ́rùn àròdàkẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí lójú oorun yín. Ìjà ń bọ̀, wàhálà máa ṣẹlẹ̀ kó tó di pé wọ́n wọnú school, wọ́n lọ kó àwọn ọmọ yín, wọ́n á máa wọnú ilé yín lọ́sàn-án gangan, wọ́n á máa rape ìyàwó lójú ọkọ tó lè ṣe kankan, wọ́n á kó ìyàwó àtọkọ àbí kó ìyàwó àtàwọn ọmọ ẹ̀ kán kó lọ lójú ayé ẹ̀ bẹ́ẹ̀, kán dì ẹ̀ mọ́lẹ̀ kó má rí nǹkan tó máa ṣe sí. Very very soon ó máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ torí Tinubu ti become president. Ó ti dandan kán hàn ẹ̀yin Yorùbá lè mọ̀. Ẹ̀yin lẹ́dẹ̀ẹ́ ṣe party kiri, kò sí wàhálà. Ẹ̀yin yìí tèmi jàre, mo wíire àbí mo wíire? Kí lẹ́yìn náà rí sí? Ó yá, ẹ bá mi drop comment yín sábẹ́ fídíò yìí. Thank you very much. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí bá wa subscribe sórí YouTube yìí, ẹ bá wa subscribe. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí bá wa ṣe àmọ́ lórí, ẹ ṣeun.